Ẹ rí i pé àwọn àgbà Yorùbá, wọ́n máa ń ní agbẹ́jọ́ ẹnìkan dá, wọ́n máa ń sọ wípé àgbà òṣìkà ni. Ìgbà tí bàbá Ẹ̀dá Onílé Ọlá ń sọ̀rọ̀, téèyàn bá gbọ́ abala kejì, èèyàn ó sọ wípé àá sọ yẹ kán ṣe bàbá yìí báyìí, sọ yẹ kí wọ́n fi ọwọ́ ọlá gbá bàbá yìí lójú, sọ yẹ kán treat bàbá yìí pẹ̀lú àwọn ipa àti ìgbìyànjú tí wọ́n ti ṣe nípa ìtàn Yorùbá, pàápàá jùlọ ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Èèyàn ó sọ bẹ́ẹ̀, èèyàn ó sì bàbá yẹn káàánú látàrí bí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Ṣùgbọ́n pẹ̀lú àtẹ̀jáde tí a tún wá rí yìí láti ọwọ́ iléeṣẹ́ tí wọ́n fẹ́ ṣe àgbéjáde sinimá ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, wọ́n ní ṣáájú kí ìgbésẹ̀ ó tó bẹ̀rẹ̀ ni àwọn ti lọ kàn sí bàbá, tí àwọn sì ti jọ sọ̀rọ̀ papọ̀ pẹ̀lú kábíyèsí Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, tí bàbá náà sì ti, ìyẹn bàbá Ẹ̀dá Onílé Ọlá, táwọn náà sì ti gbà láti jẹ́ pé kí àwọn tẹ̀síwájú nínú àtúnṣe ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ láti sí ní sinimá jáde. Tí bàbá sì sọ wípé àwọn ó gba 30 mílíọ̀nù náírà, ṣùgbọ́n tí àwọn ná táwọn dúnàdúrà sí mílíọ̀nù 15, táwọn sì ti fún bàbá ní ìlàjì nínú mílíọ̀nù 15 yẹn. Ṣùgbọ́n ṣàdédé òun ni bàbá tún pe iléeṣẹ́ yẹn wípé, "À, ẹ wá o, nǹkan tí ẹ gbà mọ́, ń gbà ń fọwọ́ sí kẹ́ ẹ ṣe àtúngbéjáde ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Nǹkan àwọn ni àwọn làwọn ní, àwọn ò gbà mọ́," pé bàbá sì dá ₦7.5 million tí wọ́n kọ́kọ́ ti gbà lọ́wọ́ àwọn, pé bàbá dá padà fáwọn, pé bàbá sọ wípé àwọn ò ṣe mọ́. Ó wá ya àwọn lẹ́nu pé bàbá tó wá jáde, wọ́n tún wá ń sọ̀rọ̀ àwọn nǹkan yẹn síta sígboro ayé, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí. Ṣùgbọ́n nínú àlàyé tí iléeṣẹ́ yẹn ṣe nísìn ni wípé wọ́n ní bàbá ò ní copyright lórí ìtàn yẹn, ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, àti pé ìtàn ìlú ni, kò sì sí ẹni tí kò lè ṣe àgbéjáde ìtàn tó bá ti jẹ mọ́ ìlú, pé gbogbo ènìyàn pátá ló lẹ́tọ̀ọ́ láti ṣe àgbéjáde tó bá ti jẹ mọ́ ìtàn ìlú, pé ọmọ ìlú ni o, kì í ṣọmọ ìlú ni o, pé gbogbo ayé ló ní ẹ̀tọ́, pé níwọ̀n ìgbà tí èèyàn bá ti mú nínú àgbéjáde tí ẹnìkan bá ti ṣe rí, bóyá ẹnìkan kọ́ níwèé ni o, ẹnìkan ṣe ní sinimá ni o, téèyàn bá ti mú nínú sinimá tẹ́nìkan ṣe tàbí eré tẹ́nìkan ṣe tàbí orin tẹ́nìkan kọ, pé kò sẹ́ni tí ò lè ṣe àgbéjáde ìtàn ìlú fúnra rẹ̀, yálà ní sinimá ni o, níwèé ni o, lórin ni o, pé ọ̀rọ̀ rí bí bàbá Ẹ̀dá Onílé Ọlá ṣe sọ o, àtàwọn ọ̀rọ̀ míì àtàwọn ọ̀rọ̀ míì tí iléeṣẹ́ yìí tí wọ́n sọ. Ẹ jẹ́ ká wò ó, ẹ jẹ́ ká gbọ́ àtẹ̀jáde tí wọ́n fi síta, ìyẹn iléeṣẹ́ Vilco Studios. Wọ́n ní, "Press release for immediate release, formal clarification on public statements concerning Ogbori Elemosho. Vilco Studios has noted recent media reports alleging that it unlawfully remade Chief Olalere Paimo's work, purportedly with the backing of the Soun of Ogbomoso land. In the interest of factual accuracy and public clarity, Vilco Studio places the verified facts on record. The name and narrative of Ogbori Elemosho are not the intellectual property of any individual. Ogbori Elemosho refers to Soun Ogunlola, the founder and the first king of Ogbomosho, and forms part of established history. Under Nigerian and international copyright law, historical facts, titles and folklore are in the public domain, freely available for research and creative interpretation, provided that no one copies another's specific literary or cinematographic expression. Accordingly, no individual can lawfully claim exclusive ownership over the history of a town or its founding monarch.
Vicor Studio confirms that it has not remade or reproduced any film, script or creative work by Chief Lere Osunpaimo, nor used any of his proprietary materials. The project is an original historical film developed from independent research, and any copyright held by Chief Osunpaimo remains limited to his own prior work, none of which has been used or adapted. Vicor Studios is executing the project with the express written authorization of Oba Ghandi Afolabi Olaoye, the Soun of Ogbomoso land and custodian of its history, to promote Ogbomoso's cultural heritage, encourage indigenes engagement, stimulate cultural tourism and support long-term socio-economic development through responsible historical storytelling. It is necessary to clarify that two distinct engagements occurred. At an initial meeting at the palace of the Soun of Ogbomoso land, documented on audio and video, Chief Olalere Osunpaimo Edeonileola expressed satisfaction with the project objectives and indicated willingness to participate, leading to provisional production dates being fixed. A separate meeting later held at his residence resulted in his request for ₦30 million, following which Vicor Studio offered ₦15 million strictly as a goodwill gift in recognition of his past contributions and interest in the project. This was accepted, formally documented in signed minutes confirming it was a gift and not payment for rights or history, which ₦7.5 million paid as an initial installment in the presence of witnesses. Subsequently, following correspondence from Chief Osunpaimo's legal representatives alleging copyright infringement and demanding discontinuance, Chief Olalere Osunpaimo withdrew from the agreed-upon production dates and refunded the 7.5 million naira that had been received earlier. Vicor Studios reiterates that the project has been conducted transparently and respectfully at all times based on documented engagement and not through coercion, exploitation or unlawful appropriation. Contrary to public insinuations, there is no registered copyright or trademark in the name Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ in favour of Chief Olalere Osunpaimo at the Nigerian Copyright Commission or any trademark registry. Appeal to political or religious figures cannot create rights where none exist in law. Vicor Studio is concerned by narratives that omit signed records and mischaracterize a lawful historical project as infringement. While respecting Chief Osunpaimo's age and contribution to Nigerian cinema, the company affirms that no individual can claim ownership over a town's history. As we advance, Vicor Studio remains committed to responsible Yoruba historical storytelling and will engage honourably by firmly defending itself against false or misleading claims. Signed by Managing Director, Vicor Studios, preserving history, creating with integrity. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde yẹn bó ṣe tẹ̀ wá lọ́wọ́ nìyẹn, léyìí tí iléeṣẹ́ tó fẹ́ ṣe àgbéjáde àtúngbéjáde ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Tẹ́ ẹ bá sì gbàgbé, tẹ́ ẹ bá rántí, màá mú àtúpalẹ̀ tá a kà fún yín yẹn, màá mú wá fún yín o.
Ṣùgbọ́n tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí wípé ṣáájú ni bàbá Lérè Pàímọ́ Ẹ̀dá Onílé Ọlá ni wọ́n ti pariwo síta, tí wọ́n pe àwọn oníròyìn jọ wípé kí gbogbo ayé ó gbà wọ́n o, kíjọba kan gbà wọ́n, kí Pásítọ̀ Adébóyè kan bá wọn bá kábíyèsí Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Láòyè, kí wọ́n bá wọn sọ̀rọ̀ wípé wọ́n fẹ́ fi ọwọ́ ọlá gbá wọn lójú, wọ́n fẹ́ fi ẹ̀tọ́ àwọn dun àwọn lórí ìgbéjáde ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Ẹ rí i pé àwọn àgbà Yorùbá, wọ́n máa ń ní agbẹ́jọ́ ẹnìkan dá, wọ́n máa ń sọ wípé àgbà òṣìkà ni. Ìgbà tí bàbá Ẹ̀dá Onílé Ọlá ń sọ̀rọ̀, téèyàn bá gbọ́ abala kejì, èèyàn ó sọ wípé àá sọ yẹ kán ṣe bàbá yìí báyìí, sọ yẹ kí wọ́n fi ọwọ́ ọlá gbá bàbá yìí lójú, sọ yẹ kán treat bàbá yìí pẹ̀lú àwọn ipa àti ìgbìyànjú tí wọ́n ti ṣe nípa ìtàn Yorùbá, pàápàá jùlọ ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́. Èèyàn ó sọ bẹ́ẹ̀, èèyàn ó sì bàbá yẹn káàánú látàrí bí ọ̀rọ̀ tí bàbá yẹn sọ. Ṣùgbọ́n pẹ̀lú àtẹ̀jáde tí a tún wá rí yìí láti ọwọ́ iléeṣẹ́ tí wọ́n fẹ́ ṣe àgbéjáde sinimá ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, wọ́n ní ṣáájú kí ìgbésẹ̀ ó tó bẹ̀rẹ̀ ni àwọn ti lọ kàn sí bàbá, tí àwọn sì ti jọ sọ̀rọ̀ papọ̀ pẹ̀lú kábíyèsí Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́, tí bàbá náà sì ti, ìyẹn bàbá Ẹ̀dá Onílé Ọlá, táwọn náà sì ti gbà láti jẹ́ pé kí àwọn tẹ̀síwájú nínú àtúnṣe ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́ láti sí ní sinimá jáde. Tí bàbá sì sọ wípé àwọn ó gba 30 mílíọ̀nù náírà, ṣùgbọ́n tí àwọn ná táwọn dúnàdúrà sí mílíọ̀nù 15, táwọn sì ti fún bàbá ní ìlàjì nínú mílíọ̀nù 15 yẹn. Ṣùgbọ́n ṣàdédé òun ni bàbá tún pe iléeṣẹ́ yẹn wípé à ẹ wá o, nǹkan tí ẹ gbà mọ́ ń gbà ń fọwọ́ sí kẹ́ ẹ ṣe àtúngbéjáde ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, nǹkan àwọn ni àwọn làwọn ní, àwọn ò gbà mọ́, pé bàbá sì dá ₦7.5 million tí wọ́n kọ́kọ́ ti gbà lọ́wọ́ àwọn, pé bàbá dá padà fáwọn, pé bàbá sọ wípé àwọn ò ṣe mọ́. Ó wá ya àwọn lẹ́nu pé bàbá tó wá jáde, wọ́n tún wá ń sọ̀rọ̀ àwọn nǹkan yẹn síta sígboro ayé, tẹ́ ẹ bá gbàgbé, tẹ́ ẹ bá rántí. Ṣùgbọ́n nínú àlàyé tí iléeṣẹ́ yẹn ṣe nísìn ni wípé wọ́n ní bàbá ò ní copyright lórí ìtàn yẹn, ìtàn Ògbórí Ẹlẹ́mọ̀ṣọ́, àti pé ìtàn ìlú ni, kò sì sí ẹni tí kò lè ṣe àgbéjáde ìtàn tó bá ti jẹ mọ́ ìlú, pé gbogbo ènìyàn pátá ló lẹ́tọ̀ọ́ láti ṣe àgbéjáde tó bá ti jẹ mọ́ ìtàn ìlú, pé ọmọ ìlú ni o, kì í sọmọ ìlú ni o, pé gbogbo ayé ló ní ẹ̀tọ́, pé níwọ̀n ìgbà tí èèyàn bá ti mú nínú àgbéjáde tí ẹnìkan bá ti ṣe rí, bóyá ẹnìkan kọ́ níwèé ni o, ẹnìkan ṣe ní sinimá ni o, téèyàn bá ti mú nínú sinimá tẹ́nìkan ṣe tàbí eré tẹ́nìkan ṣe tàbí orin tẹ́nìkan kọ, pé kò sẹ́ni tí ò lè ṣe àgbéjáde ìtàn ìlú fúnra rẹ̀, yálà ní sinimá ni o, níwèé ni o, lórin ni o, pé ọ̀rọ̀ rí bí bàbá Ẹ̀dá Onílé Ọlá ṣe sọ o, àtàwọn ọ̀rọ̀ míì àtàwọn ọ̀rọ̀ míì tí iléeṣẹ́ yìí tí wọ́n sọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ fún yín pé oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n ń wò wá, tí wọ́n ń gbọ́ wá. Oníkálukú ló sì lẹ́tọ̀ọ́ láti fi èrò àti ìwòye tiẹ̀ hàn lórí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nílùú, torí pé ojú ọ̀tọ̀ọ̀tọ̀, ìwòye ọ̀tọ̀ọ̀tọ̀ òun ni a fi máa ń wo ọ̀rọ̀ ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ láàrin ìlú. Ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn fi wá ń wo ìṣẹ̀lẹ̀ yìí o, ojú ọ̀tọ̀ọ̀tọ̀ làwọn èèyàn fi ń wò ó. Kí làwọn èèyàn ń wí, kí làwọn èèyàn ń sọ gẹ́gẹ́ bí àwọn àríwísí tó ti tẹ̀ wá lọ́wọ́ níbí báyìí? Gẹ́gẹ́ bí Àbáyọ̀mí Emmanuel ṣe sọ, wọ́n ní "To hear the both sides of the story before judging is the best. May Almighty God solve the issue for us." Ṣe é gbọ́ báwọn? Mr. Adébọ̀wálé Adéoyè, wọ́n ní "Those looking for Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ fall will surely get destroyed by their own handiwork." Ọ̀rọ̀ Mr. Adébọ̀wálé nìyẹn. Adesina Samuel Fàdèyí, àwọn ní "Those ignoramus will push Baba Paimo out of reckoning if care is not taken. The history of Ògbómọ̀ṣọ́ belong to Ògbómọ̀ṣọ́ land and Ṣọ̀ún The said Ogbori Elemosho did not even address lot of our history, set our history himself. Example, no history of how Ogun Ojalu came to be. What feels about it? Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Adésínà Samuel yẹn. Jacob Ọládẹ̀jọ, àwọn ní, "I respect Baba Lere Paimo so much, but maybe it is Baba old age that allow him to go with wrong advice. Sincerely speaking, he really tried by being the first person to think about the filmmaking, but at the same time, he should not forget that the history is not personal thinking, but a town history." Caleb Ojo Bangbola, àwọn ní, "Probably resolved after the first. Never knew there were issues with the remaking of that film. Only knew it was, I think, mentioned in the 25 years plan." Princess Adebisi Opeyemi Ogunwuyi, wọ́n ní, "Because you are the first to speak of my father history, I no longer have the right to tell it myself. Some people are pushing Baba and we know them. Àwọn ọ̀tá ọba ni." Alabi Ààrẹ, àwọn ní, "I want to strongly advise Baba Lere Paimo to please go back to Feco and continue with the film production for the following reasons. First, Baba Lere Paimo is a complete son of the soil. The film production, when completed, will earn him more and everlasting recognition. Three, history of Ogbomoso is not exclusive right of one individual. Even a non-indigene can write history of Ogbomoso if he can do the necessary research work. Four, if Baba Lere Paimo at over 80 years can be so relevant to Ogbomoso development, I think he should be very glad in doing everything possible for the film production to be successful. Anything that has to do with legal action should be avoided so as not to soil Baba's good name. Vico Studios should welcome Baba Lere Paimo back if he decides to come back and continue with the film production arrangement. The arrangement and agreed gift should be returned back to him without any provocation comment. We should all avoid unnecessary quarrel that may deter the progress and development of Ogbomoso land. Let all pursue peace and understanding even when we commit serious mistakes. We should remember we are rewriting history. What role is individual playing in the new history we are now writing?" Gẹ́gẹ́ bí oníkálukú ṣe ń sọ náà lẹ ti gbọ́ tí àmúwá fún yín yẹn. Ẹ̀yin gẹ́gẹ́ bí ẹnìkan, kí ni èrò àti ìwòye tiyín lórí eléyìí? Ẹ fi èrò àti ìwòye tiyín, ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí. Á kà á, á sì ṣe àgbéyẹ̀wò rẹ̀ torí pé ìwòye kì í papọ̀, èrò kì í papọ̀. Oníkálukú ló sì lẹ́tọ̀ọ́ láti fi èrò àti ìwòye tiẹ̀ hàn lórí ọ̀rọ̀ tàbí ìṣẹ̀lẹ̀ tó bá ń ṣẹlẹ̀ nílùú lágbègbè wa. Ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń wò wá, ẹ ṣé bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wá lórí ìkànnì wa Otasansan TV. Ẹ bá ní pín, ẹ bá ní share rẹ̀ kó lè káàkiri àgbáláyé. Bó bá tún ṣe ń lọ, á tún máa mú wá fún yín lórí ìkànnì. Àníjẹ́ tí yín ó di o. Ẹ ṣé o, àdúpẹ́, àmọ̀rírì yín.
Otasansan Media àtúntìdé o. Níbikíbi, nígbàkúgbà, iṣẹ́ wa o, ó kárí ayé.
Otasansan Media, iléeṣẹ́ tí Èdùmàrè gbé kalẹ̀ fún gbogbo ẹni ó fẹ́ ṣe ayẹyẹ bíi wedding, birthday, funeral, coronation, anniversary, concert, product launch àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn irinṣẹ́ wa kọjá bẹ́ẹ̀. Professional camera wa mú sánsán, lightning wa mọ́lẹ̀ kedere, sound wa já tòròtò, drone camera wa wúni lórí, editing wa ò lẹ́gbẹ́, finishing wa kọjá bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ làwọn òṣìṣẹ́ wa kọ́ṣẹ́mọṣẹ́ pẹ̀lú ìrírí bá a ṣe gbé kámẹ́rà ya angle lóríṣiríṣi. Kódà bẹ́ẹ̀ fẹ́ ṣe documentary, ẹ pè wá ká bá yín gbé kalẹ̀ lára ọ̀tọ̀ pẹ̀lú owó tí ò gún pa. Àtúnbáni ṣe MC lóde ayẹyẹ gbogbo. Ẹ pè wá sójú òpó 07063291779. Iléeṣẹ́ wa wà ní nọ́mbà 13 Ọlágòkè Àkànó Street, Àbáyọ̀mí, Ìwó Road, Ìbàdàn. Otasansan Media, níbikíbi.